Jáde. À ń bẹ nílùú Ilé-Ifẹ̀ níbi tí a ti ń ṣe World Ọlọ́jọ́ Festival 2024 láàfin Kábíyèsí Aláyélúwà Ọba Ẹniìtàn Ògúnwùsì Ọ̀nìrìṣà tìlú Ilé-Ifẹ̀. Òní ni ọjọ́ tí Aláyélúwà máa lọ sílé àwọn ẹbí wọn tí wọ́n sì káàkiri ìlú láti wúre ọdún káàkiri ìlú bí wọ́n ṣe máa ṣe láti gbà wáṣẹ̀ nìyí. Kábíyèsí Aláyélúwà Ọ̀nìrìṣà tìlú Ilé-Ifẹ̀ ti ń jáde bọ̀ láàfin. Lójú ìwòran yẹn yín náà ti máa rí kùkù kẹ̀kẹ́ tí àwọn èèyàn ń rọ́ lọ́tùn lósì. Àwọn tí wọ́n ń pariwo oòrùn márùn yẹn, àwọn ni wọ́n máa ń mú òjò bí ó ṣe ń rí láti ìgbà wáṣẹ̀ wá nìyẹn. Ètò náà ń tẹ̀ síwájú ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ààfin Ọ̀ọ̀nìrìṣà tìlú Ilé-Ifẹ̀. Kábíyèsí Aláyélúwà ti wọ àwọn ìyẹ̀wù tó yẹ kí wọ́n wọ̀ kó tó di pé àgbéra sọ lọ káàkiri gbogbo ìlú láti lọ ṣe àwọn ètò kan sí méjì níbẹ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè. Iléeṣẹ́ Kábíyèsí TV la ti ń kàn sí ibi tí a ti ń gbé àṣà ti Yorùbá lárugẹ. Ẹ máa bá wa kálọ.
Ètò tẹ̀síwájú ní ìlú Ifẹ̀ níbi tí a ti ṣe World Ọlọ́jọ́ Festival 2024 láàfin kábíyèsí Ọ̀nìrìṣà tìlú Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì. Ibẹ̀ làwà tá a ti kàn sí òní tí ó jẹ́ ọjọ́ ajé ni aláyélúwà mọ́ láǹfààní láti lọ káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú tí wọ́n sì yà sí ilé àwọn òbí wọn àti ilé àwọn aráàlú láti wúre ọdún bẹ̀ tí ètò náà yóò sì mọ̀ tẹ̀síwájú. Àná ni kábíyèsí gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ládéládé lálejò káàkiri gbogbo àgbáńlá ayé. Èyí ìjẹta ni adé àrè bọ́ta, ìjẹ́rin ni wọ́n ṣe ọdún làgún. Lójú wòran yẹn, aláyélúwà lẹ́rí tí wọ́n gun ẹṣin tí ó ní góòdì lára wọn. À ń lọ báyìí, ìlọ́yà oníbodè àpò ẹ máa bá wa kálọ, ẹ kú kalẹ̀.
A sì wá ń bẹ̀ ètò tẹ̀ síwájú nílùú Ilé-Ifẹ̀ níbi tí a ti ṣe World Ọlọ́jọ́ Festival 2024. Níbẹ̀ la wà lábẹ́ kábíyèsí aláìlú àwọn òrìṣà tìlú Ilé-Ifẹ̀ tí ètò síwájú. Akú àtàárọ̀ lójú òràn yín, ẹ̀yin náà mọ̀ ní gbogbo ẹ̀mí ṣe ń lọ tí ó sì ń dùn ní gbọ́ngbọ́n sí i. Tá à ń sọ òye yín, tá a bá sọ̀rọ̀ nípa ọdún ọlọ́jọ́, ọlọ́jọ́ jẹ́ ọdún kan gbòógì tó jẹ́ ọdún alálùbáríkà ní ilẹ̀ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáláyé, tó ṣe pé kò sí ọdún kan tó borí ọdún ọlọ́jọ́. Ìdí abá ni pé ibi tí a wà yìí náà ni orírun Yorùbá tí àgbogbo wa sì gbà fún. Ètò náà tẹ̀ síwájú báyìí. Òní ní ọjọ́ tí aláìlú àmọ́ ya ilé àwọn ẹbí wọn, yálà nílé ìyá tàbí ilé bàbá, nílé ọ̀rẹ́ tàbí ilé ojúlùmọ̀. Lójú wòran yẹn, ẹ̀yin náà rí àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n darapọ̀ mọ́ wa nílé Ifẹ̀ lónìí láti celebrate ọdún ọlọ́jọ́ tọdún ní. Bọ́bá tí wọ́n ń di alẹ́ ní aláìlúwà ó pín ẹ̀bùn fún gbogbo ẹni tó bá ní tálẹ̀ǹtì, yálà orin kíkọ, ewì kíké, ọ̀rọ̀ sísọ, ijó jíjó, mọ́jú làásèyùn, tí wọ́n sì gba òbítíbitì owó àti mọ́tò àlọ́lé. Bí wọ́n ṣe máa ṣe lọ́dọọdún ní. Àná ni kábíyèsí gba àwọn ládéládé lálejò, ìjẹta ni adéàrè jáde, ìjẹrin ni alàgún ní Òkè Mògún tí a wà yìí. Bí kábíyèsí aláìlúwà bá ti kúrò ní Òkè Mògún ìtàn, à ń lọ sí ilé agboolé wọn nìyẹn, nílé àgíyèsí. Ibẹ̀ ni a ti lọ ṣètò tó kù láàfin káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú káàtó padà àṣà. Bí ètò náà bá ṣe ń tẹ̀síwájú, àmọ́ fi tó yín létí àti ní etí nílé pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ kú kalẹ̀. Tó ń tẹ̀síwájú nílùú Ilé-Ifẹ̀ níbi tí a ti ṣe World Ọlọ́jọ́ Festival 2024 lábẹ́ kábíyèsí aláìlúwà ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá, olórí aládé gbogbo Ọọ̀ni ìrìṣà tìlú Ilé-Ifẹ̀. Níbẹ̀ láwa tí a ti ń kàn sí níléeṣẹ́ Kábíyèsí TV. Ẹ mọ̀ bá wa kálọ. Aláìlúwà ti wọ Òkè Mògún níbi.
Tí wọ́n ti máa ń la Ògún nílé Ifẹ̀, wọ́n sì ti jáde ńbẹ̀. Bá a bá kúrò bí, à ń lọ sílé àwọn ẹbí wọn, á délé bàbá, á sì délé ìyá wọn. Ẹ̀ á káàkiri, á gba òkè tasẹ̀, á gbà padà sọ́nà làrẹ́, ọ̀nà làrẹ́ lágbà padà sọ́nà ẹ̀rùn wá, ẹ̀rùn wá lágbà padà sáàfin. Bí ètò tòní ó ṣe lọ́nu, ọba dalẹ́ mọ́jú pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè. Ó ní aláyélúwà ni wọ́n ṣe talent hunt tí wọ́n sì fún gbogbo àwọn tó bá ní ẹ̀bùn kan sí méjì, yálà ijó jíjó, orin kíkọ, ọ̀rọ̀ sísọ, èdè pípè ní ẹ̀bùn tí yóò sì gbé jọ́jẹ́ mílíọ̀nù tó ń gbé mílíọ̀nù kan. Bí wọ́n ṣe máa ń ṣe kíní ní ìgbà wáṣẹ̀ tí ètò náà sì tẹ̀ síwájú nílùú Ilé-Ifẹ̀. Bẹ́ẹ̀ bá rí lọ́dún tó kọjá, ọdún tó kọjá ni ọmọkùnrin kan jẹ mọ́tò bọ̀gìnì tí owó rẹ̀ wọ́ọ̀tì ₦10 million nítorí pé ọkàn lu ìlú lásán. Ṣùgbọ́n lálẹ́ tòní náà, ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ Kábíyèsí TV ká ẹ lè mọ bí ṣe ń lọ. Gbogbo ẹ̀ yóò dùn, yóò sì ní gbọ́ngbọ́n lálà ó lù akùsùkú òwú. Nílé Ifẹ̀ la wà níbi tí a ti ṣe World Ọlọ́jà Festival 2024 lábẹ́ kábíyèsí aláìlúwà Ọ̀ọ̀nìrìṣà tìlú Ilé Ifẹ̀, ọba Ẹnìtàn Ògúnwùsì, àròlé Oòduà, olórí aládé gbogbo. Ẹ kú kalẹ̀. Nǹkan tó ṣe òpè mí náà. Ẹ á ti lọ báyìí. Network.
Ẹ̀yin bá ṣẹ̀ ń darapọ̀ wọn, ìlú Ilé-Ifẹ̀ la wà níbi tí a ti ń ṣe World Ọlọ́jọ́ Festival 2024 lábẹ́ kábíyèsí aláìlúwà Ọ̀ọ̀nìrìṣà tìlú Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì. Òní ni àyájọ́ ọjọ́ tí kábíyèsí máa ń lọ káàkiri gbogbo ìlú tí wọ́n yálé àwọn ẹbí wọn, yálà nílé ìyá tàbí ilé bàbá, ilé ẹbí, ilé ará, tí wọ́n dé àkòrí ilé wọn, èèyàn tí wọ́n pè lágbólé. Tí wọ́n bá dé àkòrí ilé wọn yìí, wọ́n ó fi ẹnu àṣẹ wúre ń bẹ̀, wọ́n ó sì gba ìwúre lẹ́nu àwọn àgbààgbà bẹ̀ tí ètò náà tí ó sì tẹ̀síwájú. Wọ́n sì káàkiri gbogbo òbí àwọn kọ̀ọ̀kan tó ṣe pàtàkì nílùú láti wúre ọdún ń bẹ̀. Bí wọ́n ṣe máa ṣe rè láti gbà wáṣẹ̀. Ilé wọn là ń lọ yìí tí agbo tá à ń pè ní agboolé Kíyèsí ní ìlú Ilé-Ifẹ̀, níbi tí kábíyèsí Ọ̀jájá ti jáde wá. Ibẹ̀ là ń lọ tí a mú ojú yín débẹ̀ láìpẹ́ láì jìnnà pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba mi. Ẹ kú kalẹ̀.
Ẹni bá ti ọmọ rẹ̀ ẹ̀ pa.
Ibi tí a wà yìí ní agboolé àwọn kábíyèsí Ọ̀nìrìṣà tìlú Ilé-Ifẹ̀. Agboolé wọn la wà yìí, agboolé Kíyèsí la wà yìí. Ẹ ti rí i tí n bá gbé sí àwọn ìkíní àkọlé yẹn lójú yín, ẹ rí Kíyèsí ruling compound níbẹ̀, agboolé tí wọ́n ti bí kábíyèsí Ọ̀nìrìṣà, ibẹ̀ la wà yìí. Wọ́n láǹfààní àti dúró bí tí wọ́n sì ṣe nǹkan kan sí méjì lóko àwọn baba ńlá baba wọn ní àyín. Ẹ máa bá a kalẹ̀ kó kalẹ̀. Ẹ kó lọ́nà. Ẹ jọ.
Òṣèlú ló ti màmá láti fẹ́.
Lóde Akínú. Lóde Mọ́mìnà. Ó mọ̀. Kábíyèsí o.
Láti fẹ́.
A sì ń bẹ nílùú Ilé-Ifẹ̀ níbi tí a ti ṣe World Ọlọ́jọ́ Festival 2024. Ibẹ̀ la wà ní abẹ́ kábíyèsí aláìlúwà Onírìṣà tìlú Ilé-Ifẹ̀, ọbẹ̀ ní ìtàn Ògúnwùsì. Ìjọ Jímọ̀ ní Abọ̀gún tí wọ́n pajá fògùn ní ẹ̀rùn wá nílé Ifẹ̀ ní Òkè Mògún. Nígbà tó dijọ́ Sátidé ní aláìlúwà ọba ẹni ìtàn Ògúnwùsì wọ́n jẹ́ Ọ̀ọ̀ni tílé Ifẹ̀ ni wọ́n kúrò ní ibi tí wọ́n farasinko sí fún ọjọ́ 7 gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ́ ṣe láti ilẹ̀. Ìgbà tí wọ́n kúrò ńbẹ̀, wọ́n darapọ̀ mọ́ alálẹ̀ ọjọ́ Jímọ̀, àjọ ṣe àdúrà, wọ́n wúre fún gbogbo ìlú. Lọ́jọ́ Sátidé ni aláyélúwà gbé adé àrè tí wọ́n sì gbé adé àrè rù láti fi káàkiri gbogbo ìlú láti wúre fún gbogbo ìlú lápapọ̀ àti tonílé tàlejò, tí èso náà sì tẹ̀síwájú. Àná ni wọ́n gba gbogbo àwọn èèyàn lálejò, ọmọ ìlú ará òkè ọ̀hún ni wọ́n gbà wọ́n lálejò àtàwọn ládéládé lóyè lóyè, àwọn personality, àwọn sànmọ̀rí, pé kí a jọ ṣe kájọ pọ̀wọ́pọ̀wọ́ fún tọdún yìí bí wọ́n ṣe mọ̀ ṣe nìyẹn. Èní ni aláìlúwà mọ́ káàkiri gbogbo ìlú láti ṣe ìwúre káàkiri orígun mẹ́rin ìlú. Agboolé wọn tí wọ́n bá ti kúrò láàfin, wọ́n kúrò láàfin lẹ́rùn wá. Bí wọ́n bá ti kúrò lẹ́rùn wá, Òkè Mògún tí wọ́n ti máa ń bọ̀ Ògún ni wọ́n kọ́kọ́ yà sí. Wọ́n ṣe àwọn nǹkan kan sí méjì ńbẹ̀. Tí wọ́n bá ti kúrò ńbẹ̀, agboolé àwọn bàbá wọn ni wọ́n mọ̀ bọ̀ tààràtà. Lójú òràn ibẹ̀ báwọn bàbá yà ń bẹ ní agboolé Gíèsì níbi tí wọ́n ti bí aláìlúwà Ọ̀ọ̀nìrìṣà tìlú Ilé-Ifẹ̀ gangan. Agboolé wọn ni àwà yìí. Ilé pẹ̀tẹ́sì tẹ̀ ń wò yìí, agboolé wọn ni. Gbogbo bí táwa yìí, agboolé wọn ni. Tí wọ́n bá ti wá wọlé sínú ilé wọn yẹn, wọ́n láǹfààní láti gba ìwúre káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n ṣe àwọn ètò tí ó kàn tí gbogbo ẹ̀ ó sì mọ dùn tí wọ́n máa lọ síwájú. Lójú wòran yẹn, mọ̀ rí àwọn èèyàn jàǹkànjàǹkàn àti àwọn èrò rẹpẹtẹ tí àjọ darapọ̀ láti ṣe ọdún ọlọ́jọ́ ti ọdún yìí tó sì dùn tó ní gbọ́gbọ́nú. Bí wọ́n bá ti ń jáde nílé bàbá wọn yìí, á tún tẹ̀ síwájú. Wọ́n ń pè ibìkan ní Àkòdì Ilé-Ifẹ̀. Àkòdì yìí ló da gbogbo ọmọ ìlú pọ̀.
Tó jẹ́ pé ọmọlé ibẹ̀ ni wọ́n ti máa ń ṣèpàdé. Àkòdì ni wọ́n máa ń pè é, wọ́n á máa pè lágbolé láwọn ibì kan, wọ́n á máa pè ní ìkòdì láwọn ibì kan. Àkòdì yìí ni aláyélúwọ̀ lọ lẹ́yìn tí wọ́n bá sọ̀kalẹ̀ lórí òkè ilé wọn láti ṣe àwọn kankan sí méjì. Wọ́n lọ sí àkòdì yẹn, wọ́n bá àwọn ará àdúgbò wọn sọ̀rọ̀, àwọn fámìlì wọn, wọ́n ó rí wọn láyọ̀ lálàáfíà. Wọ́n tún sọ pé a rí yín lọ́dún yìí, ká tún rí ilẹ̀ míì nínú owó, nínú ọmọ. Bàbá tí wàá kò lákòdì, á kọjá lọ sọ́nà òkè tasẹ̀, á gbà bí èṣùlà rẹ kọjá. Bàbá ti débi èṣùlà rẹ, wọ́n sàwọn kankan sí méjì ńbẹ̀. Á kọjá níwájú Orísun FM, àwọn ó sì láǹfààní láti báwo oníròyìn sọ̀rọ̀ ńbẹ̀, sẹ́yìn náà ó sì láǹfààní láti gbọ́. Ibẹ̀ láàmú gbà padà sí ààfin ní ẹrun wá, tí a sì lọ ṣe àwọn ètò tó kù bí wọ́n ṣe máa ṣe láti gbà wáṣẹ̀ nìyí. Ẹ bẹ́ẹ̀ bá rí àwọn tí wọ́n kẹ́gba dání lójú ìwòran yín, àwọn tí wọ́n kẹ́gba dání yẹn ni wọ́n máa pè ní lóko lóko ńlẹ̀ Ifẹ̀. Àwọn ni wọ́n máa pè ní lóko lóko ńlẹ̀ Ifẹ̀. Ńjọ́ tọ́rọ̀ bá débẹ̀, a máa ṣàlàyé kí ni ń jẹ́ lóko lóko, tí a sì máa fi gbogbo ìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè. Iléeṣẹ́ Kábíyèsí TV la ti ń kọ̀ sí ibi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹ máa bá wa kálọ, ẹ kú kalẹ̀. Thank you, ma.
Wọ́n ní bẹ́ẹ̀ máa ń drop.
Ó máa ń wọlẹ̀. Máa dọ̀fẹ́. Ó lọ. Sábà wà fúngbà àkọ́kọ́, a sì ń bẹ nílùú Ilé-Ifẹ̀ níbi tí a ti ṣe World Ọlọ́jọ́ Festival 2024 lábẹ́ kábíyèsí Ẹnìtàn Ògúnwùsì, àrólé Oòduà nílùú Ilé-Ifẹ̀. Ibẹ̀ láwà àti a ti ń kàn án sí yín. Agboolé kábíyèsí la wà yìí níbi tí wọ́n ti bí wọn. Àkòdí wọn ní ẹ̀ ń wò lọ́ọ̀kan yìí, àkòdí wọn ni mo fi hàn yín lọ́ọ̀kan yìí. Bí wọ́n bá ń pe àkòdì, àkòdì, ó ní tí ń jẹ́ àkòdì nílùú Ilé-Ifẹ̀. Àwọn kan máa pè ní ìkòdì, àwọn kan sì máa pè ní agboolé, bí ẹjẹ́ àpè bíi họ́ọ̀lù tí wọ́n ti máa ṣe mítìn mọ̀lẹ́bí ní èdè èbó. Họ́ọ̀lù tí wọ́n ti máa ṣe mítìn mọ̀lẹ́bí ni wọ́n pè ní àkòdì nílùú Ilé-Ifẹ̀. Ibẹ̀ ni aláyélúwọ̀ wà ní ìsìn bí wọ́n bá ti sọ̀kalẹ̀ lórí òkè lọ́dọ̀ àwọn ẹbí wọn, tí wọ́n sì wá bá gbogbo ọmọ ìlú sọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì, Tí wọ́n sì wúre ọdún bẹ̀. Tí wọ́n bá ti ṣèyí tán, látúntẹ̀ wájú níbi tí ènìyàn bá tún kù sí. Ètò náà tẹ̀ síwájú ní ìlú Ilé-Ifẹ̀ níbi tí a wà tí a ti ṣe World Ọlọ́jọ́ Festival 2024 lábẹ́ kábíyèsí Ọ̀nìrìsà tìlú Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì. Iléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn sí ibi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹ kú kalẹ̀. Ọdẹ. Akodi àwọn aláyélúwà la wà yìí ní ìlú Ilé-Ifẹ̀. Iná ó ti rí i lójú ìwòran yín, ẹ mọ̀ rí ilé Ọ̀jájá Hall, Gíèsì compound. Àkòdí wọn ní àwà yìí tí aláyélúwà ó sì wọ bí láìpẹ́ láì jìnnà láti wá bá àwọn ẹbí wọn sọ̀rọ̀, tí wọ́n sì wúrí ọdún fún gbogbo oníkálukú tí ń bẹ ń bí. Ẹ ti mọ̀ rí lójú ìwòran yín, Royal Ọ̀jájá Hall, Gíèsì Ruling House, àkòdí wọn la wà yìí tí ètò náà ń tẹ̀ síwájú. Ẹran àgbò tí wọ́n múlẹ̀ fún bàbá rẹ̀ tí wọ́n fi tẹ̀, tí wọ́n tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ wọlé, wọ́n pa ẹran yìí, ẹ̀jẹ̀ ẹran ni aláyélúwọ̀ tẹ̀ wọlé sínú àkòdì láti lọ́ọ́ ṣe àwọn ètò tó kàn torí agboolé bàbá wọn òun la wà yìí. Ẹ kú kalẹ̀ níbikíbi tí ẹ bá ti láǹfààní àti wò wá nílé. Iléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn sí ibi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹ máa bá wa kálọ.
Àjọ tàmọ́dún, àtàmọ́dún tẹ̀mí ìtòwó tọmọ ló bá di lámọ́dún, àjọ máa kóra papọ̀ pẹ̀lú àlàáfíà ara ní Adélọ́wọ̀, ọmọ òkú, ọmọ olórí aládé ọba èyí tó wáyà òkú wáyà òkú rà lọ́wọ́ òkú ìgbà wọ́n ní òkú tàbí.
Àbà.
Bíbí ire, àmọ̀dé bíbí. Tá ọ̀lẹ̀ mọ́lẹ̀. Ọmọ onílé ọlá. Káre bàbá
Aláyélúwà ti wọ àkòdì ọ̀dọ̀ àwọn bàbá wọn láti bá wọn sọ̀rọ̀, láti bá wọn ṣèpàdé kan sí méjì. Ètò náà ń tẹ̀ síwájú ní agboolé wọn ní Royal Ọ̀jájá Hall, Gíèsì ruling compound, níbi tí a wà yẹn. Bí wọ́n bá fẹ́ wọ bẹ̀, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé wọ́n pa àgbò, wọ́n sì tẹ ẹ̀jẹ̀ rẹ̀ wọlé. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn láti gbà wáṣẹ̀ tó fi di òní, tí ó sì máa wà bẹ́ẹ̀ títí ayé láyé. Tí wọ́n bá ti kúrò ńbẹ̀, wọ́n gba ọ̀nà wájú yìí jáde sí títì padà láti tẹ̀ síwájú, tí ètò náà yóò sì máa lọ bí a ṣe kọ̀wé ẹ̀. Ẹ kú kàlẹ̀.
Ẹ̀lẹ́ ò gbogbo ẹbí. Sálà funfun ní. Gbogbo lẹ́sìkò. Ẹ̀lẹ́ ò gbogbo ẹbí Ọ̀nìrìṣà. Mo dúpẹ́ o. Látòrí ìtẹ́rí. Mo dúpẹ́, mo dúpẹ́. A máa ṣe é ṣe fún gbogbo ya o. Inú mi ṣe tọ́jú. Ìjàmbá yìí ṣe yín o. Ẹ̀rà rìrà. Àlà lọ́wọ́ máa jẹ́ kò yìí. A máa rí agbára rí a ṣe. Àjọ sọdún yìí à ń tẹ̀ mí. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé. Ẹ tún ṣe nǹkan òwúrí fún mi lẹ́nu. Kí lẹ ṣe fún mi tẹ́ ẹ mọ̀? Ẹ tàn mọ́lẹ̀ sílé ayé mi. Mo wo bí báyìí bí mo ṣe wọlé, mo rí gbogbo ẹ̀ ó tàn kedere. Mo rí gbogbo ojú yín, ojú yín ṣe régérégé. Mo wá rántí orin wọlé wọlé wọlé. Bẹ́ẹ̀ ṣe tàn mọ́lẹ̀ sílé ayé mi lẹ́nu. Mo ti ń wá sí
Tí mo wọlé, tí mo ti jáde orírun mi, tí mo rántí orin yìí, ah, orí mi wú, inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ bá túbọ̀ yẹn lẹ́ẹ̀kan sí i.
Òun náà lẹ́yìn náà ti rí lójú ìwòran yín yẹn, aláyélúwà ti sọ̀rọ̀, ẹ̀yin náà sì ti gbọ́n lé gbogbo ẹ̀ là ń fi ń tó yín létí fún yín bó sójú ìwòran yín wá láti iléeṣẹ́ Kábíyèsí TV. Aláyélúwà ń tẹ̀ síwájú báyìí, tí wọ́n bá ti jáde ní ọ̀ọ̀lù ní àkòdí ilé wọn, á jáde báyìí tààràtàrà, òun lá sì lọ sí ibi tí ètò tún sún kàn. Ẹ mọ̀ bá a kálọ, ẹ kú kalẹ̀.
Kábíyèsí o! Wọ́n fún ẹ lọ́dún ìgbékùn ẹ̀ lẹ́ẹ̀mí o.
Ètò sì ń tẹ̀ síwájú, agboolé àwọn kábíyèsí náà láti wà. Wọ́n ń ya àwọn ibì kankan sí méjì láti wúre ńbẹ̀, láti kí wọn kú ọdún, kí wọ́n sì ṣàdúrà ọdún fún wọn pé aṣọdún ọdún ní ká ṣe tẹ̀mí nínú owó, nínú ọmọ, nínú àìkú ti ṣe baálé ọrọ̀. Bí kábíyèsí bá tún jáde ń bí, àá tún lọ síbi ètò tó kàn pẹ̀lú àṣẹ àlọ́wọ́ Ọlọ́run ọba mi. Ẹ kú kalẹ̀.
Ètò sì ń tẹ̀ síwájú ní ìlú Ilé-Ifẹ̀ níbi tí a ti ṣe World Ọlọ́jọ́ Festival 2024 lábẹ́ kábíyèsí Ọ̀nìrìṣà tìlú Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì. Ibẹ̀ láwà tí a ti ń kàn sí báyìí. A ti lọ káàkiri, lágbára Ọlọ́run ọba mi, a ti dé igbá àti dáwọ̀ àti dé kòkò bàbá sásùn. Agboolé àwọn kábíyèsí la gbà dé Òkè Ìtasẹ̀ níléeṣẹ́ rédíò Orísun àti ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Ilé-Ifẹ̀, àti àwọn oníròyìn sì láǹfààní àti oore ọ̀fẹ́ láti fi ọ̀rọ̀ méjì sí mẹ́ta wá kábíyèsí aláìlúwà lẹ́nu wò. Wọ́n sì jẹ́ kẹ́ mọ́ gbọ́ bí gbogbo ohun tí wọ́n bá sọ ń bẹ̀ bí ń bá ṣe jẹ́. Lágbára Ọlọ́run, yìí fún yín lọ́pdẹ̀tì rẹ̀ bí àṣà ilé èbó. Orísun FM ní OSBC radio station láwà tí a ti ń kàn sí ní iléeṣẹ́ Kábíyèsí TV. Ọdún ọlọ́jọ́ ọdún kan gbòógì ńlẹ̀ Yorùbá ni tó ṣe pé kò sí ọdún tó fẹ́ borí ẹ̀. Ìdí abá ni pé gbogbo wa gbà pé Ifẹ̀ lórírun àti gbá àtàwo àti kòkó bàbá sàṣù. Ilé Ifẹ̀ òun náà ni ojúmọ́ ti mọ́ wá sí ilé ayé. A ti bẹ̀rẹ̀ ọdún ọlọ́jọ́ yìí, ó ti tó bí ọ̀sẹ̀ 2. Bá a bá bẹ̀rẹ̀ ọdún ọlọ́jọ́, kí làwọn nǹkan tá a mọ̀ ṣe ń bẹ̀? Lálàkọ́kọ́, àkọ́kọ́ ké gbàjúre lódi ìlú. Bàbá ti ké gbàjúre tán, aláwọ̀ àtẹ̀síwájú. Lẹ́yìn náà ni wọ́n ṣe àwọn nǹkan kan sí méjì lájú àwọn alálẹ̀. Tí wọ́n bá ṣe àwọn eléyìí tán ni wọ́n la Ògún lọ́jọ́ Jímọ̀ tó kọjá, ìlà Bọ̀gún ní Òkè Mògún nílùú Ilé Ifẹ̀ lẹ́rùn wá. Ńgbà tá a Bọ̀gún tán lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Sátidé ni kábíyèsí aláìlúwà ni wọ́n gbé adé àrè jáde. Adé àrè yìí jẹ́ adé ìṣẹ̀ǹbáyé tó ṣe pé ẹ lè bá a pàdé ń bò mí, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ẹ̀yìn. Adé ìṣẹ̀ǹbáyé ni tó sì ní kìmí. Bí wọ́n bá gbé adé ìṣẹ̀ǹbáyé yìí, bẹ́ẹ̀yàn ọ̀bá jọba, bí wọ́n bá gbélé lórí, ọmọ ọrùn ọ̀wọ́ o, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó nu. Ṣùgbọ́n bọ́ bá jẹ́ aláyélúwà tó jẹ́ Ọ̀ọ̀ni tìlú Ilé Ifẹ̀ nìkan ní máa fi orí kan adé àrè yìí. Ẹ̀ẹ̀kan lọ́dún sì ni Ọ̀ọ̀ni náà láǹfààní àti dé, àti ọjọ́ tí wọ́n bá kọ́kọ́ gbadé gẹ́gẹ́ bí Ọ̀ọ̀nìrìṣà tìlú Ilé Ifẹ̀. Lẹ́yìn náà, ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n máa ń gbé adé yìí sórí, tó sì jẹ́ ọjọ́ Sátidé tí a lò kọjá yìí. Bí wọ́n bá ti gbé adé yìí sórí, kí làwọn nǹkan tí máa ṣẹlẹ̀? Ojú ọjọ́ paradà, o yóò ṣe bí òòrùn rẹ́súrẹ́sú, òjò ó sùn, ṣùgbọ́n òjò ọ̀gbọ́dọ̀ rẹ̀. Díẹ̀ bá ní pé òjò kì í kán sí adé yẹn. Kódà ẹ má jẹ́ ntẹ̀, ẹ mọ̀ pé àsìkò tá a wà yìí àsìkò òjò ni. Bójú ọjọ́ náà ṣe pọ̀ tó, òjò ọ̀kan báyìí tí kábíyèsí fi gbé adé yẹn lọ káàkiri gbogbo ibi tí wọ́n gbé lọ tí wọ́n sì gbé padà, òjò yìí kán bí wọ́n bá gbé adé rẹ̀ sórí. Èèwọ̀ òrìṣà ni nílẹ̀ Yorùbá, kò ṣẹlẹ̀ rí, kò sì ní ṣẹlẹ̀ tí bèlà ó fi fọn àbí yòó ṣe jẹ́nu. Bí wọ́n bá gbé adé yìí padà sí ààfin ní kábíyèsí ó wọlé. Tí wọ́n bá ti wá wọlé, ìjọ́ kejì tó jẹ́ ọjọ́ Sunday, òun ni kábíyèsí ó ṣe àwẹ̀jẹ̀ ìmú fún gbogbo àwọn ládéládé, lóyè lóyè àti lọ́balọ́ba tí wọ́n darapọ̀ mọ́ wa fún ọdún tọdún ní. Wọ́n sì ṣe gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àná yẹn. Nígbà tí wọ́n parí tàná tán, ètò tòní tẹ̀ ń wò lójú òran yín ni ètò tí kábíyèsí máa fi dúpẹ́ káàkiri gbogbo ìlú tí wọ́n kúrò ní ààfin. Bí wọ́n bá ti kúrò láàfin, wọ́n lọ sókè Mògún. Bí wọ́n bá dókè Mògún, wọ́n ṣàwọn nǹkan kan sí méjì ńbẹ̀. Lẹ́yìn náà ni wọ́n lọ sagbolé àwọn bàbá wọn níbi tí wọ́n ti bí wọn. Tá a lọ tí mo fi hàn yín lẹ́ẹ̀kan lágbolé Gíẹ̀sì. Àti wọ́n bá ti débẹ̀, wọ́n bá àwọn ẹbí sọ̀rọ̀. Ẹ rí pé wọ́n ń ṣàdúrà fáwọn ẹbí, àwọn ẹbí ń sàmí, inú wọn ń dùn. Wọ́n ń gbé gbogbo yín lọ́ máa kan o. Àwọn tó ti kàn ń pé ó ti kàn wá, àwọn tí ò ti kàn náà nígbàgbọ́ pé yọ̀ dọ̀dọ̀ àwọn pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n jẹ́ kọ́mọ yáwọn ẹbí pé ẹ̀yin lẹ fi mí sórí àpèrè, gbogbo ohun tí gbogbo wa lẹ́tọ̀ọ́ sí ni mo wà yìí, yóò sì kan gbogbo wa káríkárí. Lẹ́yìn náà tá a kúrò ńbẹ̀ tí wọ́n dánú àwọn ẹbí wọn dùn tán, la kọjá sí iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Ọ̀ṣun ní Orísun FM. Ibẹ̀ la wà báyìí. Tí a bá ti ṣetán bí à ń lọ tààràtà sí ẹ̀rùn wa ní ààfin ìlọ́yà o, oníbòde àpò ẹja máa lọ. Iléeṣẹ́ Kábíyèsí TV la ti ń kàn sí ibi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹ kú kalẹ̀.
Ṣe ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, iléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn sí níbi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ìlú Ilé-Ifẹ̀ láwà níbi tí a ti ń ṣe World Ọlọ́jọ́ Festival 2024 lábẹ́ Kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì tí wọ́n jẹ́ olórí aládé gbogbo. À ń padà sí ẹrun àti wà lẹ́run wá báyìí, à ń padà sí ààfin. Kábíyèsí ń bọ̀ tí wọ́n sì fẹ́ padà sí ààfin tí a fi tún pàdé ní òru lágbára Ọlọ́run. Lálẹ́ òní mọ́jú, ẹ̀ tún láǹfààní àti rí wa wò bí ìran. Alẹ́ òní ni talent hunt tí kábíyèsí ó fún gbogbo àwọn tí wọ́n bá ní ẹ̀bùn kọ̀ọ̀kan àbí méjì ní ẹ̀bùn tí wọ́n fún wọn lẹ́bùn wípé wọ́n kú ọmọ ṣe, wípé wọ́n gbìyànjú, yálà ó morin kọ, yálà ó mọ̀rọ̀ sọ, yálà ó mọ jójó, gbogbo alágbà ẹ̀bùn lónìí. Owó tí wọ́n sì máa ná sí àti àyájọ́ ẹlẹ́bùn dé yìí, bá a bá ní bùkù, yóò lé ní 50 mílíọ̀nù. Púpọ̀ bá darẹ́ lójú òràn yẹn yìí lórí àbí ṣe máa ń rí bí ṣe máa ń ṣẹlẹ̀ ní ẹ láti gbà wáṣẹ̀ tí gbogbo ẹ̀ sì máa fi dùn. Ìyẹn láṣẹ mọ́jú. Ẹni tó bá gbapò kínní yó lọlé pẹ̀lú mílíọ̀nù 5. Kò kejì ní máa ń lọlé pẹ̀lú mílíọ̀nù 3. Kò kẹta ó sì lọlé pẹ̀lú mílíọ̀nù 2. Ṣé wàá rí kò kìíní tó lọlé pẹ̀lú mílíọ̀nù 5 yìí, òun ó gba màálù 2 àtàpò ráìsì 6. Kò kejì ó gba màálù 1, àpò ráìsì 4. Kò kẹta ó gba màálù 1, àpò ráìsì 2. Ṣé wàá rí tí wọ́n bá pé 30 tàbí 50 tí wọ́n kọrin tàbí wọ́n jó, oníkálukú ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan wọn bí wọ́n ṣe pọ̀ tó yẹn náà ni wọ́n gba owó 200,000 naira. Ìbá àjá wọn 100 ni wọ́n kọrin o tàbí ni wọ́n jó, gbogbo wọn ni wọ́n gbà owó òun. Ìyẹn ni wọ́n pè ní owó káre ọmọ mi, káre ọmọ ọ̀dọ̀ rere. Bí wọ́n ṣe ń ṣe láti gbà wáṣẹ̀ nìyẹn. Bí a ṣe ṣe lálẹ́ yìí náà nìyẹn, tí ètò náà tí ó dùn tí ó sì ní gbọ́ngbọ́n nú. Aláìlúwà ń lọ sí ààfin báyìí láti lọ fi àdàgbà ilé ìtànsí lọ́wọ́ ìrọ̀ táàtò fi pàdé lágbára Ọlọ́run ọba mi. Ọba ti ṣe díẹ̀ lálẹ́ yìí mọ́jú kẹlẹ́lẹ́ ni. Ẹ kú kalẹ̀. Ẹ ta ló lọ́jà? Ọjà yín ti dànù. Má dọ̀jà nù náà. Kọjá bó ṣe yá, kò jẹ́ bó ṣe lóun ọjẹ́. Lágbára Ọlọ́run ọba mi, á tún pàdé láìpẹ́ láì jìnnà. Tó bá ti di bí ọwọ́ aago 10 gẹ́gẹ́, kẹ́ darapọ̀ mọ́ wa láti ṣe ètò tọkàn tí gbogbo ẹ̀ ó sì dùn tí gbọ́ngbọ́n ọkàn sí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba mi. Ètò talẹ́ òní mọ́jú yóò dùn, yóò ní gbọ́ngbọ́n nú. Ẹ̀yin náà ó rí bí kábíyèsí ó sì máa fún ẹ̀bùn lówó lówó, ní dúkìá ní dúkìá, tí gbogbo ẹ̀ ó sì máa dùn mọ́nú ara wọn, tí àlàáfíà tí ó sì máa kan èmi àti wọn nulẹ̀. Kò ní burúkú, ní bàjẹ́ fọmọ ẹnì kọ̀ọ̀kan wa ti ń gbọ́. Iléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn sí yín níbi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹ darapọ̀ mọ́ wa lálẹ́ òní mọ́jú ọ̀la tí aláìlúwà tí wọ́n fún gbogbo àwọn tí ó ṣe dáadáa fún ti ọdún yìí. Yálà ọmọ orin kọ ni o, ọmọ jójó ni o, ọmọ ẹ̀rín pààyàn ni o, gbogbo wa náà láwọn àǹfààní àti fi ọwọ́ kó ẹ̀bùn kan àbí méjì lọ́lé. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo sọ ní sí ipò kìíní, ipò kejì, ipò kẹta ọgbà, ṣùgbọ́n gbogbo ẹni tó bá pàfọ́ọ̀mù tí ó gbìyànjú lórí stéèjì lónìí, ìwọ̀n bá pé 100, gbogbo wọn ni wọ́n láǹfààní àti gba ₦200,000 lọlé pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba mi. Láago 10 mọ́jú ọ̀la, ẹjẹ́ àpàdé. Kọ́mọ́ burú, kọ́mọ́ bàjẹ́ fọmọ ẹnì kọ̀ọ̀kan wa. Àsọdúnmọ́dún ní ìsàwọ̀, àsọdúnmọ́dún àsosùmọ́sù ní ìsàwọ̀ àsosùmọ́sù. Ọdún òní dún kámọ̀rí nǹkan àjọ̀dún o. Bá a bá ṣe sọdún yìí, a tún ṣe tẹ̀mí inú owó inú ọmọ inú àìkú baálé ọ̀rọ̀. Mọ́fì Àlàbí ló kọ tèmi jẹ́nilánú onímọ̀ tí wò sùsùsùn. Iléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn sí ibi tí a ti ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹ kú kalẹ̀ nígbà tá a fi pàdé lálẹ́ òní láago 10 gẹ́rẹ́gẹ́. Ire àti àánú yóò máa tọ̀ èmi àti yín lẹ́yìn. Àṣẹ mi o.